Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next videos.
Àwa náà.
Hold on.
Bọ́lá Láti.
Eh?
Hello.
Hello.
Bọ́lá Láti, ẹ má gbé Naira Marley sókè, olórí burúkú làwọn girls ẹ pẹ̀lú bí Tóyìn yẹn.
Èwo ni à ń yan jẹ́ kúrú
Kí ló dé gan-an? Kí ló dé tẹ̀yìn èèyàn ń ṣe báyìí náà? Ah. Naimoli, like I said, I beg you, just calm yourself. Just calm yourself. Westo, can we have you? Prime Boy, má worry, má worry. Westo, can we have you? Can you unmute? Our boy, can you send your request now, sir? Our boy, Westo.
Good day, everyone. Mo kí gbogbo ilé, mo dẹ̀ kí gbogbo ìgbìyànjú wa ní agbára Ọlọ́run àní ṣe lásán. I can see that it is more of peace talk than other things, and it's very, very okay. And since it is more of TikTok, I would not like to drag us back, and I would not want to say things that will bring about us revisiting what we are trying to let go. But notwithstanding, please, nobody should see what I'm about to say as calling us back, but rather to let us have a way forward. In this justice for Mohbad, I know that many efforts are being in place to get us to the justice we want. We are putting this
Mommy, come here, mama, mute.
We are putting this so much effort in place, not because of anything, because we all want justice. But I want to say this. There is a place of research and investigation. A lot of people are doing that, including Arifa. And I don't think Arifa is having issue with anybody with that. There is a place of communication and dissemination of information. A lot of people are doing that, including Arifa. I don't think Arifa is having issue with that when it comes to people. And there is a place of projection and positioning. I think that is where Arifa is having issue. And I don't want us to overlook it. Torí ẹ̀ mo ṣe ní mi fẹ́ dá a padà so that this can go and go forever. So if you really want it to go forever, I will want those people who are saying pé bóyá ń drag Arifa, wọ́n hate ẹ̀ ni wọ́n ṣe gbá wọ́n ṣàwọn. They should stop saying all that. Tẹ́ bá like Arifa, tẹ́ bá fẹ́ kó fail. Ẹ má ní wọ́n drag ẹ̀. Ó ń lọ, ó ń bọ̀. Even from what I've been seeing, a lot of people ń wo ọlá yẹn mọ́ lára. Ó ń communicate, ó ń disseminate, just like bí bọ́dà láti ṣe wà live, just like bí gbogbo wa ṣe máa ṣe live, Sister Comfy and a lot of people. I think a lot of people ń wo ọlá yẹn mọ́ lára. But the part of projection and positioning, ibẹ̀ ni mo rí pé bóyá Arifa ti ní issue, and that has to do with where people are talking about him not to bring about selling some people who's their record, who I can say that their record and their antecedent is kind of questionable.
International UK.
So ibẹ̀ yẹn gangan ni mo rí pé ó yẹ ká look to, ká má sọ wípé bóyá àwọn tí wọ́n ń call attention, bóyá ká ní wọn or bóyá wọ́n hit Arifa. I always say something that if not for people that are online, nobody, including myself, will be coming to talk to anybody. And what we are coming to do online is because we have you. And if people online are not calling our attention to our mistakes, I think it's different from being tagged as dragging and so on. So Arifa, I will not say you are not feeling that you are being dragged, but I don't see what has happened in few days as dragging. So that will provoke annoyance, and I don't want you to see as dragging. The fact that you are doing a lot and you are putting so much effort on ground, tó ń wọ ọlá ẹ̀ mọ́ lára as well, that is enough to appreciate, to say that, okay, kò sí kíyàn mi kórè má mi, so we can all correct ourselves. And that is the reason why I also called you when I heard about Arifa ti compromise. I was like, "Ah ah, compromise bí báwo?"
And I was able to hear from you, and you came to my platform to come and clear it. So please, let us remove dragging in all of these things we are talking about. There is nothing like dragging.
Adékúnlé.
That is part one.
Adékúnlé.
Yes.
Kó tó proceed sí part two.
Yeah.
Ṣé mo lè béèrè question bíi méjì mẹ́ta kan lọ́wọ́ ẹ̀? I just want us to be sincere. Tẹ́ bá fẹ́ kọ́rọ̀ tán, èèyàn máa ń try láti wà sincere ni. So let me just ask you this, tó o bá mind.
Go ahead. If I can answer it, I will answer it.
Okay. Nǹkan tó ṣe ń sìn, is it a word of advice or a word of dragging?
Of course, why would you call it dragging? It is far, far, far away from dragging.
Mo ń béèrè ni now.
It's a word of advice, of course, and clearing clearing what
Wàá ṣoríire, wàá ṣoríire, wàá ṣoríire. Ó yá, jẹ́ kí n béèrè eléyìí lọ́wọ́ ẹ̀. Ah, onílé, ẹ má dá Westo yẹn lóhùn, ẹ má jẹ́ kó feel relevant. Ṣé àmọ́ bó ṣe ń rìn ni èèyàn rádaràda tó jẹ́ pé gbogbo ohun tó ń ṣe nítorí owó ni? Ṣé mi ì mà ṣírí Westo ni? Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá orí ẹ̀ lákún ló kún là ń fà ìwé èèyàn, ṣé báwọn tó ń fún ẹ relevancy náà fà? Let me ask you that: is that a word of advice or a word of insult?
It depends on our call. It depends on our pulse and how how we can react
Westo, don't be diplomatic. No, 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 no. Má lo má lo political
Please answer that question. Answer that
Wait now,
má lo
question.
wait, wait, Oya, hold on.
political Má lo political term, má lo political term.
Oya, hold on. Arifa, it's not about political term.
Just answer me.
Hold on, mute. Let me answer you. Now, let me answer you. It is an open-ended question and I can explain. Arifa, it's about communication and the presence of that conversation that will determine how I will feel.
Answer the question, Westo.
For me, for me,
Answer the question. Don't explain anything. Just answer the question.
Westo. Yes, thank you, Jare Deputy. Westo. Mi mento sọ o, mi ò gbọ́n pa ẹ o, but answer that question, sir. Mr. Westo, answer that question, please.
Will be, if you want me to continue this conversation, you understand, you need to understand me. I am a student of communication and I cannot always see a lot of this thing as being, someone on this life said, "Westo, you are stupid." A woman that loved me so much. Even when he said it, he said it to interrupt a whole number of people on a platform. It is an insult. But when I listen and when I digest after a while, I begin to see an insult as a pain from her that she's getting disappointed in me. And I see that she said it out of place of love for me. She said it out of a place of love.
Westo, when the when the person is telling when the person is telling that to you, wait, ẹ̀gbọ́n, ẹ ní sùúrù.
So when you are now saying,
When the person is telling that to you, the person is telling it to your face.
Yes, of course.
Ní sùúrù, ní sùúrù. Your daddy is very aggressive. Your daddy.
The simple question that he asked you, and the answer is the example that Arifa gave the second time is an example of dragging. It's not that's what he wanted to know. Yes or no? Ó ti tán. Ẹ jẹ́ ká tètè parí kíní, please. Ẹ ṣé, brother.
Okay. You are trying to differentiate from examples of dragging. If you call it example of dragging, you are right. It's an example of dragging. But if it is done, if it is done, see, Yes,
No, nǹkan tí mo fẹ́ no, ṣe sùúrù. Nǹkan tí mo fẹ́ mọ̀.
Mo fẹ́ kí Arifa understand kọ̀ọ̀kan tí Westo sọ. Now, tí èèyàn bá like èèyàn, tí èèyàn bá ń ṣe nǹkan, you can say anything just for that person, to call that person back. You can say anything not because of out of love. You are saying whatever you want to say to that person. So if Arifa should call that as a dragging, sometimes àwọn tó nífẹ̀ẹ́, kò sí nǹkan tó lè sọ, tó lè ṣe, torí wípé wọ́n nífẹ̀ẹ́, wọn ò dẹ̀ fẹ́ kí èèyàn máa lọ síbi tí ibi tó ń lọ.
Ṣé wọ́n ń ṣe fèmí náà mi?
Arifa should understand nǹkan tí wọ́n tó ń sọ. Sometimes àwọn tó bá jẹ́ olólùfẹ́ èèyàn, they can say anything to you just because they love you and they don't want you to go to anyhow places. You understand? So kí Arifa
I will give you an example lórí ẹ ló bàbá. I will give you an example. For example, bí irú Messi tó ń play football yẹn, àwọn fans ẹ̀ tó bá fẹ́ gba penalty, kó wá lọ gbá sí throwing, ṣé àwọn fans ò sọ pé, "Ah, olórí burúkú ni bọ̀bọ̀ yìí, ah"?
Exactly. Ṣé kí náà ní sọ fún tán? Wọ́n sọ oríṣiríṣi ọ̀nà ní Messi yẹn.
Brother Lati, thank you. And that is exactly what I'm trying to say. See, ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ mi lọ.
Westo, hold on. Westo, hold on. Àwọn fans ló máa àwọn footballer ẹgbẹ́ ò ní kú bẹ́ẹ̀.
That is exactly what I'm trying to say. You understand?
Hello. Hello, Arifa.
And
Hello, Westo. Rálàtì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré chip in kankan.
Máa appreciate Inú tèmi dẹ̀ máa dùn.
Hold on.
Irú lady yẹn mọ́lì yẹn kò drag Arifa o. She was saying what no and kò fẹ́ rẹ̀ tó bá jẹ́ pé bóyá nípa pé wọ́n gbowó ọ̀gbẹ́, she never mention that Arifa gbowó àbí bákan. If possible, wọ́n láti mú mọ̀ fún solution ní gbogbo nǹkan lè máa ń tútò. If possible, bring that girl up. Ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀, Arifa náà dẹ̀ sọ tẹnu ẹ̀, kó dẹ̀ kàn síbẹ̀ so that lóṣù ẹ̀ kò ní dọ̀la àwọn àyẹ̀wò á sí láì Arifa ní òun náà bá wí á sí láì bẹ́ẹ̀ ní òun
Bọ́dá Láti, Bọ́dá Láti sà.
Please, please, hold on, hold on.
Hold on, Arifa. Ah, mo mọ bó ṣe ń ṣe, mo ti gbọ́, brother mi. Ó yá, kí ló sọ, Arifa?
Ṣe rí.
Arifa, hold on, please. Arifa, hold on, please. Arifa, hold on, hold on. I want to say this. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Arifa, mo fi Ifá bẹ̀ ẹ́. You get anything tó bá wà lórí ọ̀rọ̀ yìí, take that correction, whether insult or is not an insult. Take it with love and don't let us question this far.
So that we can move on.
Please, please, I beg you.
Hello.
I know where you are coming from. I understand you.
Arifa ò tí bá bú ẹ lẹ́yìn tí mo dẹ̀ rójú ẹ tí mo ní mo sort of love ni, ṣó máa tún pa mí ni? Mo lè bu ẹ lẹ́yìn náà tí mi dẹ̀ nímọ̀ pé ò ń gbọ́ bẹ́ẹ̀, mo dẹ̀ sort of ìfẹ́ tí mo ní sí ẹ ni.
Bọ̀dá mi. Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ó yàtọ̀ síra wọn, ẹ ṣe sùúrù.
Dúró jọ, Arifa.
Nígbà tí mo sọ wípé, mo sọ pé nǹkan tí York Daddy sọ ò tẹ́ mi lọ́rùn, York Daddy wá sórí platform mi, àjọ co-host. York ń jẹ́ kó yé mi pé, Arifa, everything tí mo sọ is from place of love.
Okay, oh yeah.
You are my brother. Ẹ ṣe sùúrù, you are my brother. Ó tán lọ́kàn mi, we move on. Ṣe understand? On this same platform, mi mọ nǹkan tí York Daddy tún rí. Mo béèrè question lọ́wọ́ wọn, wọ́n fún mi l'answer tí ò da. Ẹ̀yin lẹ come in, a tún sọ̀rọ̀ ibẹ̀, a ṣe kí ni, a parí ẹ̀. Is that not? Ó tán síbẹ̀. Ṣó ti yé yín? Wọ́n ní tójú bá ń ṣe pin, ẹ jẹ́ kójú mọ̀ pé nǹkan tóun ń ṣe ò dáa, right? Nígbà tí irú nǹkan báyìí bá ń come up, tí eléyìí bá máa wá, máa ní, "Ah, Arifa, o ti try nínú kinní kan, o ti ṣe kinní kan, o ti ṣe kinní kan." But these are the same set of people that will go to that same platform ní comment section. Ojú mi ò fọ́, etí mi ò dì. Àwọn ni panelist, àwọn náà máa pe Arifa ní sort of names, àwọn náà máa lọ sí comment section tó máa comment oríṣiríṣi nǹkan. They are the same person that will still come to say Arifa wọn kàn advice yẹn ni, the likes of Pet Cage. Mo fetí ara mi gbọ́, wọn sọ fún mi, Pet Cage ń sọ fún Gurexi wípé irú ọ̀rọ̀ wo lẹ́ ń, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ farifa? Ẹ fẹ́ kó máa feel important, ẹ fẹ́ kó máa rò pé òun wà relevant ni. Kò ní relevant mọ́ tó fi máa jáde láyé. Àwọn nǹkan kan wà tó yẹ pé when you're correcting somebody, bàbá, even kò jẹ́ pé òun bínú.
Arifa, Arifa, Arifa.
Ẹ ní sùúrù, bàbá, ẹ ní sùúrù. Even kò jẹ́ wípé òun bínú, there are ways tó fi ń ṣe nǹkan. There are ways. Bọ́dà láti wọ́n pàrà fún mi jọ̀kan lórí platform yìí.
Tí wò fẹ́ jà ni, tó fẹ́ jà ni.
Ta mo fẹ́ bá jà? Mi ì bẹ́ẹ̀ nìkan kan jà, bọ́tẹ́ ìbá jẹ́ kí n sọ mind mi, ó ń dùn mí, ó ń dùn mí.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Bọ́dá Láti.
Anytime
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kí Arifa sọ̀rọ̀ náà.
Ẹjọ́, ẹ dúró.
Ẹ jẹ́ kó express ara ẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹjọ́, ẹ dúró Honourable yóò, Honourable yóò, ẹjọ́, hold on. Bọ́dá Láti, ẹjọ́, ẹ dúró. Ẹ jẹ́ kí Arifa Paul health ẹ̀ jáde. Ẹ jẹ́ kó sọ nǹkan tó wà nù mind ẹ̀, kára ẹ̀ fúyẹ́. Ó léwu. Ẹ jẹ́ kó sọ kára ẹ̀ fúyẹ́. Tó bá ti sọ, kó dẹ̀ tán, but lẹ́yìn eléyìí tó bá tún lọ sọ, àjẹ́ pé is an evil. But ẹ jẹ́ kó sọ kára ẹ̀ fúyẹ́. I know what I'm saying. Ẹ jẹ́ kó sọ jáde kára ẹ̀ fúyẹ́, kó dẹ̀ settle ẹ̀ kó parí.
Now, àwọn ọ̀rọ̀ kan wà tí ó yẹ pé kò yẹ kéèyàn máa sọ àsọtún ẹ̀. Gbogbo ọ̀rọ̀ kan lèèyàn ń sọ síta. Èèyàn máa wọ́n bá ń pẹ́, wọ́n bá ní kí wọ́n jèkúrú kó tán láwo, kò dáa ká tún máa gbọ́n wẹ̀ sí lórí pé kó sọ tẹnu ẹ̀ tán. Ó ti sọ, ó ti fún, ó ti give idea what he doesn't like.
Ṣe fẹ́ kó sick ni?
Lọ́yà.
Ẹ̀gbọ́n mi, yẹ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀.
Ọ̀yà, mo ti gbọ́. Ọ̀yà, máa sọ̀rọ̀.
Onílé.
Please, let's hold on, please. Let's power tap, everybody. Please, we are over 1,000 here. Please, this like is it was on 260. Oh, that was 260 something by. Please, let's power tap, everybody. God will bless you as you're doing that. Now, Arifa, please, like I said, Ọbẹ̀ òkè ń mì ní kún àgbà.
A dẹ̀ ní fira wa sínú náà because gbogbo wa tá wà lórí.
Please, Onile, please, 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 Onile, let this guy talk now, Baba.
Honourable York, hold on, please. I beg you, hold on, hold on, I beg.
Let this guy talk, I beg you.
I beg you, hold on.
Ẹ jẹ́ kó say her mind there now. Let him talk.
Hold on now, hold on. Mi ní wọn ò ní sọ̀rọ̀. Arifa, you will talk now, but please, díẹ̀ díẹ̀. Hausa will say kadan kadan. Oya, let's have you.
Arifa, sọ mind there, it's not there, there. Spill it out. Say your mind so that you be healed. Say it out, please. Not there, there.
Ẹ ṣe, Àǹtí Kẹ́mi.
Ah bàbá, mo ò tẹ sọ nǹkan mọ́, ó ti tán. Wàláì tàláì, mo ti gbọ́ gbogbo èyí tó dàbí advice níbẹ̀, màá mú lò. Èyí tó dàbí èébú níbẹ̀, màá fara dà á. Wọ́n ní téèyàn ò bá rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, wọn ò ní bẹ̀ níṣẹ́kíṣẹ́, so kò sí wàhálà nǹkan mọ́. Mo ti gbọ́ and we move on. Thank you so very much, Brother Lati, and thank you everybody. And if there's any way Tarifa ti ṣe anybody, I am highly sorry. Life goes on. Ẹ ṣé gan, Brother Lati, thank you very much.
Kí lẹ tún rí sí yẹn?
Thank you. Wọ́n ṣe máa ṣẹ́rí Arifa, let me say this. Ẹ má jẹ́ èmi ò like kí wọ́n máa bá.
Gúrẹ́sì, hold on, baba.
Hello, hello, my brother.
Hello.
Hello, brother.
Ẹ káàsán.
How are you?
I'm fine, sir.
Ẹ̀lẹ́, kúṣẹ́ láti Dublin, ṣèborí nọ́mbà.
Mo mọ̀ pé yìí.
Sister, okay. Àyíká ni mo kàn fẹ́ bá sọ̀rọ̀. Sẹ́rí tá a bá ní kó máa sọ̀rọ̀, ó dàbí èèyàn méjì tó ń jà. Ẹ wá ní tó dẹ̀ ń gbóná gan, ẹ wá ní kán máa rojọ́. Kò sí bí kinní yẹn ṣe máa parí. Arífàjọ torí Ọlọ́run ọkọ mi, mo bẹ̀ ẹ́.
Wọ́n máa fẹ́ gbé gbogbo àwọn àtàlẹ́ wọ́n máa gbé.
Ẹ́ Gbogbo, you are a gallant soldier in this movement. Just let go, please. Naimoli, if you are there, Toyin Peperempe, if you are there, all of you, ẹ jọ̀ọ́. Because nsìn inú wa máa dùn pé ah, in fact, ó dà pọ́n kà síta lánàá lọ́dọ̀ kọ́ńfì pé ṣe ni girl yẹn lọ gbé kinní kan síta tó ń ṣe Jésù ẹ̀ ń kọ.
Ṣé mọ̀ iṣẹ́ rẹ́ni tẹ́ dákọ̀ yẹn, ó like dragging. Ẹ mọ̀ pé mà ẹ hold on. Ṣé mọ̀ pé ńgbà tí tèmi náà tí mo lọ gbé Kàrímọ́, òun ló kọ́kọ́ bẹ́ síta. Ìyẹn fracas ti wà nínú ayé ẹ̀, kò lè filẹ̀. Fracas, inú fracas ló ti wá, kò mọ́ bọ́ yẹn ń tún nǹkan ṣe, kọ́ ba nǹkan jẹ́ ni. Ó ba nǹkan jẹ́ tó fi débi báyìí gan ni kíní tó gbẹ bíi ṣáwá jẹ̀bú yẹn.
Ẹ brother mi, solution.
Ẹ jọ.
Solution.
Wọ́n bá tẹ gba gbogbo èèyàn gbogbo yẹn ni.
Ọ̀gá tá a mọ̀ ẹ́ sí gbogbo wa ní Dublin, you provide solution any kó ìwé tó lè jù báyìí lọ, you provide solution.
Ó ìyẹn gan Ìyẹn gan, ó try possible best ẹ̀ kí your daddy kó bá mi jà nígbà tí ojú ogun le gan. Ó try ọlá yìí pé your daddy lo brain ẹ̀, ó dẹ̀ lo understand ẹ̀ fi bá mi deal.
Brother, my darling brother, kí ló dé tá a ṣe pè é solution dẹ́? Kí ló dé tá a ní o
Solution náà máa ní problem.
Jọ̀ọ́, jọ̀ọ́, sórí tẹ́nìtì bá ti ṣẹlẹ̀ báyẹn, ah ah, ìwọ náà máa ń sọ náà, wọ́n pè é ní solution lásán náà. Ẹ́ àwa tá à ń gbèlú ìlàmọ̀, tẹ́nìtì bá ti ṣẹlẹ̀ báyẹn, ìwọ pọ̀ tún kò sí. That is nǹkan tó náà ń you may not know.
Àná kejì ó lójú àwọn tẹ́yìn lẹ́nu yàn ká inú àwọn tó wà wájú mi. Ẹ ó dán máa mọ́ mi, ẹ ó dán orí social net, ẹ ó dán mà orí social network la wà. Ọmọ tó bá ṣe pa àwọn eléyìí, wọ́n rí the lips mi, wọ́n gbọ́ràn sí mi lẹ́nu, kì í ṣe àwọn tó ń bojú èèyàn jẹ́. Ẹ má lọ síbẹ̀ yẹn, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ lọ́rọ̀ àrífà, ó ti yé yín.
Gbogbo ẹ̀ náà ẹ̀yìn máa parí ẹ̀ ni, ẹ̀yìn máa parí ẹ̀. Ìgbà tí tiwa àti sísà mi Rich Grace ṣe bí gbogbo ẹ̀ náà padà parí.
Àwọn àgbàlagbà làwọn yẹn yàtọ̀, àwọn àgbàlagbà.
Torí Ọlọ́run, gbogbo ẹ̀ àní mo wà lórí iṣu ẹ̀ ní ìjẹta.
Àǹtí, ẹ má worry, ẹ jẹ́ àsọ̀npa tàrífà yìí, ẹ jẹ́ àyànjú tàrífà yìí.
Ok, Àrífà, tó bá gbọ́ mi, jọ jọ, nítorí Ọlọ́run, let's go, let's go. Ẹ má dáhùn èèyàn gòkè kán máa rojọ́, ẹ ní kúrò lórí ọ̀rọ̀.
Bàláì, ó tẹ̀ ti fẹ́ sèmi náà.
Ẹ ní kúrò lórí ẹ̀.
Àdẹ ní rí yanjú, àní rí yanjú.
Ẹ ní ẹ.
Mo ní àdẹ tún ní rí yanjú.
Exactly.
Ẹ má gbéyàn ògùn kẹ̀kẹ́, máa rojọ́ rojọ́. Arífàjọ, nítorí Ọlọ́run, ọkùnrin ní àyà gallant ọkùnrin, let's go, ó ti tó, please.
Alright, ó ti gbọ́.
Gbogbo àwọn tó kù náà tẹ́lẹ̀ ní kinní ìkùnsínú, ó ti tó gẹ́. Ẹ ráyè ṣe anything mọ́, ó dàgbà ní ìjà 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 tó ẹ fẹ́ rí solution. No, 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 a ti deviate. God will bless you. Thank you, my brother.
Ẹ ṣé gan ma.
Ṣé.
Ẹ ṣé ma, thanks ma. Ó yá, ẹ Gùrẹ́sì, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má bínú.
Ok, ẹ ṣe. So ọ̀rọ̀ tèmi, èmi ò kì í síbi tí wọ́n ti ń bá àgbàlagbà wí bí ọmọdé. Ká sọ bẹ́ẹ̀ kò tán bẹ́ẹ̀. Nobody should try to claim innocence or try to claim pé kinní kan gbogbo every.
Ẹ ti gba time mi o, èmi ló yẹ kí n sọ̀rọ̀ o. I only want to
Ẹ jọ jọ Westo, Westo, mi fẹ́ ká padà sórí ọ̀rọ̀ yẹn. Jọ hold on.
Mr. Gurex, Mr.
Westo, má padà sórí ọ̀rọ̀ ẹ mẹ́jà, move on.
Gurex, Mr. Gurex, ẹ sọ̀rọ̀ kan sí ìdẹ́ni ẹ̀ láìpẹ́ máa bá àgbàlagbà sọ̀rọ̀ bí ọmọdé.
Padà sórí ẹ̀, just like I said.
Torí ẹ pé ṣá, mò ń sọ̀rọ̀ òǹdó.
Ẹ ní sùúrù, ẹ káàsán sir, good afternoon sir. Ẹ máa ń bẹ̀ mí sọ̀rọ̀ ẹ máa ń bẹ̀ mí sọ̀rọ̀ bí ọmọdé, ìyẹn dẹ̀ máa ń dùn mí gan.
Lórí ìdúró àbí lórí ìdọ̀bálẹ̀? Lórí ìdúró àbí ìdọ̀bálẹ̀?
Bẹ́ẹ̀ ń rí mi bí àgbà ni, kò yé mi.
Ìwọ báwo? Abeg, get out. Ìwọ báwo? Ṣé orí ìdúró ló
Rẹ́sì òótọ́ ló sọ o, nǹkan tó máa ń dúnyàn ló ń dúnyàn o, títí ẹ̀ ló sọ yẹn sá o.
lórí ìdúró Sórí ìdúró ló ti ń bá mi sọ̀rọ̀ àbí dọ̀bálẹ̀?
Kódà ó fọwọ́ sápò ni o, ó fọwọ́ sápò ń béèrè ẹ̀tọ́ ẹ̀ ni o. Ẹ jẹ́ ká power tap everybody.
Ó better, ó better.
Bọ̀gbọ́n ṣàyẹn mo kúnlẹ̀ fún mọ́ wa ṣọ́ọ̀ṣì ni mo
Ó dà, màá máa respect ẹ bí àgbàlagbà tí ìwọ náà bá behave bí àgbàlagbà. Wọ́n bá sọ fún ẹ kó kó tó ló.
Ó ní ẹ̀yìn kọ́ kẹ́ má lọ Ó ní ẹ̀yìn kọ́ lòun kúnlẹ̀ fún pé nǹkan wà ní ṣọ́ọ̀ṣì, òun gbàdúrà jẹ́jẹ́ ni.
Gùrẹ́ gùrẹ́, Liam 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 gùrẹ́
Ẹ wá dà àìmí náà nìyẹn. So Arífà, jọ torí Ọlọ́run, Yorùbá máa ń pòwe kan, wọ́n á ní tó bá kọjú sí ẹ kó ta, tó bá kọ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ́ nìkan kó tèrò ara ẹ pa. Nobody can undermine your contribution àbí effort ẹ nínú justice for Mohbad. You are one of the gladiators tí à ń rí pé ó ń ṣiṣẹ́ on the field and off the field, like we have few others tó ń ṣe bẹ́ẹ̀. But let me say this. Arifa das
Ẹ̀yin náà alábòsí ni yín, ẹ̀yin náà sá lọ láti ọjọ́ yìí, ẹ mọ̀ pé platform yìí exist láti ọjọ́ tá kan rí káàkiri.
Mi ò sá lọ. Mi ò sá lọ.
Ẹ sá lọ.
Sá lọ kẹ ìgbà tí n bá máa ráyè bí irú nísìnyí, ẹ pẹ́ díẹ̀ àbò yá mi díẹ̀ ni.
Ó wà lára yín.
Tí n bá máa dé bí aago 6, aago 7, ẹ ti palẹ̀ mọ́ Ẹ ti palẹ̀ mọ́.
Aago 8 ni. Ẹ̀dẹ̀ mo dẹ̀ adẹ̀ ń rí tẹ́ ń debunk bàbá káàkiri, tẹ́ ń debunk bàbá.
Alẹ́ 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 la fi ń debunk, alẹ́ ni orí ìrìn ẹ máa gbọ́ pé orí ibi kíní ni mo wà.
Mr. Gurex, sorry sir, ẹ má bínú o. Ó ní ọ̀rọ̀ kan tí wọ́n ń gbé kiri lórí ìkọ̀tẹ́ sọ tọ́dọ̀ àwọn èèyàn dẹ̀ fi ń sọ fún mi sọ pé kí wọ́n bá yín.
Má interrupt mi.
No, mi interrupt yín, ó ní kankan tèmi kan fẹ́ sọ fún yín náà àtọ́ ń sọ wọ́n ní bíbá yín náà lè ti sọ. Wọ́n ní ẹ sọ pé wọ́n fi ayé Prime Boy play game ní kíní kan tẹ́kọ̀ àwọn èèyàn.
Pé kí ni?
So tó bá jẹ́ èmi gan, nǹkan tí mò ń sọ níbi tí mò ń lọ ni pé tí bá ní ká wo dúdú fún máa ti ọ̀rọ̀ adégun pípẹ́ torí tí bá ní kí n wo bí nǹkan táwọn èèyàn máa ń sọ.
Wọ́n play wọ́n play Wọ́n play recording yẹn fún ẹ àbí?
Yeah.
Wọ́n play ẹ̀ fún ẹ.
So tèmi náà bá ní kí n wo nǹkan táwọn èèyàn ń sọ.
Wà á wọ́n play Wọ́n play recording yẹn fún ẹ pé mo sọ bẹ́ẹ̀?
Ẹ wọ́n play ẹ̀ náà tí mo fẹ́ tí ara mi gbọ́ clean clear.
Send ẹ̀ sí mi.
Mi ní ìjẹ̀bẹ́ kan tẹ́ sọ ni ẹ̀yin náà máa rántí kò ní ìjẹ́
Àní send ẹ̀ sí mi tó o bá ní send ẹ̀ sí mi.
Prime Boy, jẹ́ kí bàbá yìí sọ ṣé o fẹ́ pa Gùrẹ́sì ni?
Àní ẹni tó rí ẹ̀ tẹ̀, ẹni tó rí ẹ̀ tẹ̀ ṣì ọ̀rọ̀ ẹ̀ òjò Ọ̀rọ̀ ẹ̀ èmi kẹ́lẹ́, ọ̀rọ̀ ẹ̀ òjò mi lójú, ó mọ̀ àmọ́ ó mọ̀.
Ó lè gbọ́kọ̀ Gùrẹ́sì gbóná.
So as I was saying, ẹ jẹ́ ká jẹ́ kí bygone jẹ́ bygone, and then ibi tí ìwọ bá rí pé ó kù díẹ̀ káàtó, try láti adjust. Mi ní ìdá ti sọ fún ẹ, bá lè lé ní ẹ. Ah, ah. People look up to you for certain responsibility, so you yourself, ìwọ náà wò kò try láti neat up, kò dẹ̀ mọ̀. But kíní kan lèmi máa sọ fún ẹ sórí whoever tó bá ti ń jáde tó bá ń bú bàbá Mohbad, àwọn kan wà wọn ò fẹ́ fetí gbọ́ because of that pé bàbá yìí ló mú wa wá. Ẹ jẹ́ ká tiẹ̀ fún ní respect yẹn. If at all tí nǹkan tó bá ṣe bá kù díẹ̀ káàtó, there is a way we can try to reach out to him and advise him. Òun ni nǹkan tí mo rí pé, ah, Àrífà lọ ń wọn ẹnìkan tí wọn ò fẹ́, tí wọ́n rí pé ó ń drag bàbá all every now and then, tó yẹ pé yes, tó bá yẹ pé bàbá yìí lè jẹ poison kò ti jẹ́, ó wá jẹ́ ẹni tó wá tárífà wá lọ ń bá ṣeré, tó ń bá sọ̀rọ̀. But at least àgbàlagbà nìwọ náà, wherever tó bá rí pé kínní, let us move. But be as it may, ọ̀rọ̀ tèmi fẹ́ sọ, I want to say it here. Nǹkan tí mo kàn sáré, mo sì wà ní Ojú aṣèwà street, but notwithstanding, mo kàn fẹ́ sáré sọ ọ̀rọ̀ yìí ni. Mo gbọ́ pé Aries ni wọ́n fẹ́ ṣe petition. Jọ, ẹ gbé nǹkan tí mo mọ̀ jẹ dé. Ẹ jọ, ẹ tètè gbé petition yín wá. Ẹ jọ, nítorí Ọlọ́run, nítorí tọlọ́run, ẹ jọ, ẹ gbé nǹkan tí mo mọ̀ jẹ dé. Ó yẹ ẹ gbé petition yẹn wá kíákíá. Orú àì mi máa send address mi. Olúrin Azeez Ayọ̀rìndé Amos Ayinde lórúkọ mi. Ẹ kọ síbẹ̀, ẹ kọ síbẹ̀.
Adama.
So tẹ́ bá ti kọ, just hi me, I will give you the address. Dispatch àwa di á deliver ẹ̀ fún mi. Ẹ jọ, nítorí Ọlọ́run, ṣé mo ẹ fẹ́ kó bára yín àti pé ẹ fẹ́ expose ara yín. Paper bẹ̀rẹ̀ sí gbé news yẹn. Don't worry, ẹ má jẹ́ kí n sọ, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀ bí yẹ̀pẹ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, whatever information you need, I me, I will provide it for you. I am expect má wà sórí social media wà threatening pé ẹ máa petition mi. I will be running àbáwọn èèyàn máa sọ pé, ah, wọn náà fẹ́ petition yín, àwọn fẹ́ petition ẹ. Ẹ má sọ. When it's done, when tó bá ti ready, hi me for my address, I will give you. Màá dẹ̀, wọ́n á dẹ̀ ṣe kí ni, wọ́n á deliver ẹ. Ẹ má jẹ́ ká àgbà ń ṣòro bí èwe. Ẹ gbé nǹkan tí mo mọ̀ ẹ jẹ dé ni, ẹ gbé dé. Ó yá, kó máa bọ̀ kíákíá. Tó bá jẹ́ 10 lẹ fẹ́ mú wá, bring the petition. Màá create àyè láti dá yín lóhùn dáadáa tí ò ní tí anybody gan ò ní gbọ́ nǹkan tójú yín bá ń rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let us just leave it like that.
Wọ́n fẹ́ gbé Gẹ̀ẹ́sì lálùdé.
Anyway, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Onílé, God will continue to bless you. Ẹ jẹ́ ká máa símà lẹ̀ díẹ̀díẹ̀, ká máa dẹ̀ wálẹ̀. Ọlọ́run ló ń jàjà yìí. Ẹ ó jẹ́rìí, language kan wà tẹ́ máa ń lò tí mi ò like. Ó tiẹ̀ wá sú mi báyìí. Mo fẹ́ round up, mo fẹ́ round up. Language pé ó sú mi báyìí tẹ́ máa ń sọ yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ No, language is a general language. Mo kàn lè jókòó báyìí pé, ah, ó ti sú mi.
Ẹ ṣe ó ti sú mi, ó ti sú mi tẹ́ ẹ sọ yẹn, nítorí pé àwa kan ń wò yín, ibi táwa kan fi yín sí, ó máa ń kó rẹ̀wẹ̀sì.
Fi gbogbo yẹn lẹ́jàre láti yọ over one week, àrí yín tẹ náà ń wò wá, àrí yín ni. Ah, ẹ dẹ̀ ń gbọ́ gbogbo eléyìí nǹkan náà. Ǹjẹ́ wá ẹ jẹ́ gùnkè kẹ wá fún mi ní murai now? Did you come and give me the murai now?
Ẹ wo bí ẹ wo bí tí mo bá dúró, tí mo bá at times mo máa ń wà níbi tó bí sí ibẹ̀, airport mi máa ń wà létí mi always. N bá ti ń gbọ́ gbogbo ẹ̀, mo ń gbọ́ gbogbo ẹ̀, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín digbí, mo kàn lè má
Ìgbà tí nǹkan bá dojú rú mọ́yàn lójú kọ́ súnsúnyàn lọ́kọ̀ léèyàn máa sọ.
Irọ́ náà ni ẹ̀yà bò sí ṣe.
Ìyẹn ò ní pé ó súnyàn pé èèyàn léèyàn ò ṣe mọ́. Gbogbo wàhálà tẹ̀ ń jà ìgbọ̀n ó ti súnyàn.
Ó
Gbogbo ìjà tẹ̀ ń jà, tẹ́ ẹ̀ ń bára yín jà yìí, tẹ́ tó ń gbowó, tá ni àwọn kan ń gbowó, àwọn kò gbowó, àwọn kan wọ́n ń wá bọ́ ìfẹ́ gbowó lọ nínú bíbá yìí ni. Ṣé kò ní súyàn? Bí yẹn ṣe jẹ́ nìyẹn. That is that for that. Westo, sọ̀rọ̀ jáde.
Okay, God bless you. Mo mọ̀ pé tí Mr. Gurasi bá máa sọ̀rọ̀, 3 hours ò tó láti ṣe introduction. Glory be to God.
Èmi gan wá bá a ṣe bọ́ ilé gbẹnu kúrò ń bẹ́ẹ̀ ni.
Glory be to God. Anyway, Arifa has said it all by saying ibi tí ó ti kan òun, òun á ṣàtúnṣe. Èyí tó dẹ̀ dàbí insult, òun á fi ṣoṣo, òun á fi para. And I think that said it all. And he has said he has apologized. So that is not even. I know he knows what he wants. He's a mature man and he will handle that part. So, but I know he's going to
Wọ́n ní Gẹ̀rẹ́sì is a parrot.
The right thing. So that is on that. Then ó ní nǹkan tí mo fẹ́ sọ nípa where we are going, and I think that is the
Tap and follow the host, follow the host, follow the host.
The ongoing inquest that is being stopped. Nobody should be worried. And the only thing that will make it not work for these people that are against the movement is obvious. And I want to appreciate those who are making a lot of research to know more about the employer of Sanshitu, employer of
Appreciate those who are making it.
Sorry, employer of Sanshitu, and you know.
Mama T, can you mute?
Oh, no, sorry, I meant to say, sorry, God distracted me. I meant to say employer of Bankole and Smith. I want to appreciate those who are doing a lot of work to really let us know what they are helped to. It's not easy, I must be sincere, that someone can stand up to say that he's going to frustrate this justice for whatever interest he has. And sorry, she has. And it's obvious again to see how they have gone to put up a lot of effort in raising money.
Hold on, hold on, Hold on.
Yes.
Ìwọ tó ń stream mi, tó bá ṣe wèrèwèrè aṣẹ́, mi ò gbádùn o. This is ungbádùn platform. Aries, I was told you are streaming me. If you streaming me with respect, there's no go be fight. Bẹ́ẹ̀ tó bá lọ ní oníwèrè, ah, ha ha, mi ì gbádùn rárá, mi ò tiẹ̀ gbádùn. Tó bá ti kàn yẹn, mo sick in the head. Ara mo, gbogbo ara mo ti sick. Bẹ́ẹ̀ tó bá stream me with respect, no problem for you. Bẹ́ẹ̀ tó bá lọ stream me with lára àbí ọ̀tẹ̀ àbí pé nítorí mi ò stream show ẹ rí, wàhálà, mi ò gbé rí, mi ò dọ́dọ̀ ẹ rí, mi ò mọ àwọn èèyàn ń dárúkọ ẹni, mi ò mọ platform ẹ. I don't know you. I don't know how you come know me. If you stream me with respect, no yawa. But if you stream me with wèrè, you go bá wèrè nílẹ̀. Continue, Westo, má bínú.
Ẹ jẹ́ kí n kàn summarize it because ó dà pé àwọn calls kan wà tí màá fẹ́ attend sí, but before then, wọ́n ní he who pays the piper dictate the tune. I don't know why someone, one person, in the name of getting rich and having enough money now stop the ongoing process. I think that is not really worth it. And if they can have their way to be part of it, fine. And if they can, if there is no way from the court, there is nothing they can do. But the truth of the matter is that even if they eventually have their way in, they will only be working for their employer, because I don't see where their work will be getting to Baba or where they will be working with Baba. They may be saying they want to help, but all these things that is happening has really exposed that they have interior motive, which is not good enough. So we should just know how to project and promote those who are not going to be helpful to the cause, and we should all be careful. And to all of us, ẹ̀yin tẹ́ máa ń fuel nonsense, tẹ́ máa ń fuel irọ́, ẹ ti kóra ẹ̀yin sí comment section, ẹ ti fẹ́ máa forí àwọn èèyàn gbára wọn, ẹ̀yin nu Ọlọ́run nu. All I will just tell you all is that please, when it is not you that you are in the shoe, you don't judge people. And if you really love people genuinely, there is no need for you to hide the truth. Say it the way it is, and we'll all get to our destination. I want us to be careful of people around, those who have decided to have three, four accounts. They use one to do positive things. They use the other account to do negative things. Ẹ̀yin nu, Ọlọ́run nu. And lastly, for those who are thinking that this effort is not for the sake of unity and progress and oneness, tẹ́ bá tanra yín, ẹ mọ̀ pé, sorry, tẹ́ bá tan èèyàn, ẹ lè tanra yín. Tẹ́ bá dẹ̀ tanra yín, ẹ lè tan Ọlọ́run. So going forward, ẹni tí gbogbo wa náà ni àmọ́, gbogbo wa náà ni àmì torí wa mi ò, but ti ibi tí gbogbo wa bá ń ṣe sí tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ kí a lọ tún bẹ̀ ṣe. And I hope that by God grace we all get to the destination. Once again, Arifa, you are the reason why I came.
Thank you very much.
Let me hand up the mic. Once again, Arifa, you are the reason why I came up, and I will want to tell you sincerely that many of the things tí wọ́n twist to make you feel that you are being attacked, you are being jealous and so on. Like we, you, I, you know, like I used to say, tó bá wò dáadáa, of course you may feel insulted, but tó bá wò dáadáa, you will see where they are coming from. I will have said a lot, but let me put it there so that I will not be revisiting what we are trying to let go. So, as a matter of fact, check well and be careful. Those who are involved, those who are causing this problem, also, they reached out to me in the past, but I try to waive it, just like Prime Boy said, almost the same thing. And today, here we are, by God's grace, we are getting God favor. Ọlọ́run favor wa, Ọlọ́run dẹ̀ ní fi wá sílẹ̀. Let me mute for now. If I have other things to say, I will add it later. Thank you.
All right, mommy Coffee, Coffee, Sister Coffee.
God bless you.
Káàsán o. Ẹ kúrọ̀lẹ́ o.
Jẹ́ wà pa. Àwọn ni.
Adúpẹ́. Ẹ kúrọ̀lẹ́ everybody, the panelists, the commenters. Àwọn commenters gidi ni o, kò ń ṣàwọn rúsídà commenters o. Ẹ kúrọ̀lẹ́. Ah, ó ga. Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ látàárọ̀. In fact, gbà tí Arífá tó sọ̀rọ̀ títí ẹ̀, mo ti wà convinced, mo wà convinced enough láti mọ ibi tí gbogbo ẹ̀ ti ń tó ti Tó ti wọ́ wá, tó ti ṣe, yes, tó ti nǹkan tó ń ṣẹlẹ̀ dẹ́, mo fòye gbé, mo understand bó ṣe ń lọ, mo dẹ̀ understand bí Àrífà bó ṣe wò pé, ah, Àbí wèrè làwọn eléyìí?
Understand ẹ̀ láti understand ẹ̀ àbí?
Ṣé ẹ rò pé gentility of a tiger is a kinní kan kinní kan ti tèmi? Ṣé ẹ rò pé èmi gan gbádùn ni? Ẹ̀hẹ́n, ṣé ẹ rò pé èmi gan gbádùn ni? Èmi gan ó ń gbá lórí mi. Kẹ́ má rè pé bóyá ẹ kàn fẹ́ manipulate mi o. Mo bó ṣe sọ̀rọ̀ yẹn, ó ti wá yé mi pé òun náà understand pé wọ́n fẹ́ manipulate òun ni. Aries, how market? Torí mo mọ̀ pé òun stream show yìí, how market? Torí o ti ń sọ, ìjọ wo ló sọ? Ṣéjọ Sunday kọ́ ló sọ tó ti ń loud ẹ̀ oní loudspeaker lọ́fun, tó ti ń loud ẹ̀ pé ẹ̀hẹ́n, pé ṣe bó nìyẹn, Arífá ti find way ara ẹ̀. Ọ̀rọ̀ tó sọ yẹn àti audio tí mo wá gbọ́ lánàá yẹn, statement tí Adá sọ yẹn, òun ló yẹ kínú bí mi lánàá yẹn. And kò dẹ́ ṣe pé bóyá mo drag Arífá, mo kàn wò pé nǹkan tí Arífá tó wá ṣàlàyé lọ́dọ̀ yín lé ní gangan lèmi fẹ́ gbọ́ láti ẹnu Arífá tí mo fi ṣe fídíò tí mo ṣe lánàá pé, ah, irọ́ o, don't tell me it is true. Ṣó ti yé yín bẹ́yẹn? So Aries, how market? Gbogbo yín ẹ̀ ń pé bíríkótó, ẹ̀ ń pé bíríkòtò, ẹ máa fi Arífá, ẹ máa pe Arífá ní group call. Wọ́n ti group call ti báyé wọn jẹ́. Group call ó ti báyé wọn jẹ́. Ń sọ àwọn tó máa wà nù group call yẹn, torí bí Prime Boy bó ṣe ń ṣàlàyé lẹ́ẹ̀kan yẹn, dó Prime Boy ò dárúkọ, ṣáà ní pé, ah, wọ́n ṣáà ń wá, wọ́n ṣáà ń wá, wọ́n ṣáà ń pọ̀ sí, wọ́n ń pọ̀ sí ní group call. Wọ́n lè bó, my own opinion, kò lè, àwọn group call yẹn, wọ́n lè ju Andy, Crunch Queen, Chairman, Wig na Wig àtàwọn the host of others tó máa ẹ máa rí wọn tó máa ṣe pa pa pa, tó máa wọ́n máa join ní.
Wọ́n send mi àwọn tẹ́ dákọ yẹn, wọ́n wà nù Wọ́n send mi nígbà kan, wọ́n send mi nígbà kan nígbà kan lọ.
Mummy, Mummy Comfort, Mummy Comfort, good evening, ma.
Good evening.
Kò ń ṣe pé mi ò lè dárúkọ àwọn tó pè mí, torí kò sígbà tó pè mí tèmi ò ní screenshot nípa àwọn ojú ilé.
Àní wig na wig, ó ń take glory. Ó ní èmi o, inú mi ń dùn o, ó ń take glory.
But
Ó ní àwọn làwọn.